Tó ń wò yẹn, state government ló ṣe é. Wọ́n ṣe é lóòrùn mọ́júmọ́.
Bẹ́ẹ̀ mi ti rí sàárè yìí, á eléyìí ọba àmú tó fún wọn. Àfáà náà fọwọ́ gbáyà pé àwọn làwọn wẹ̀ wọ́n lílànà ẹ̀sìn. Gbogbo tí ó bá sì máa ṣẹlẹ̀ lẹ́yìn ikú wọn kò ní tayọ lágbègbè tẹ̀sìn. Kí ló wá dé?
Òru mọ́júmọ́ ni wọ́n fi ṣe ń tẹ̀ ń wò yẹn. Kódà bàbá Chief Imam, ńgbà tí wọ́n lọ síbi sàárè, sàárè yẹn wà gẹ́gẹ́ bí sàárè mùsùlùmí ní bó ṣe wà ní flat. Ńgbà tí bàbá Chief Imam débẹ̀, Imam ọba Dr. SK Adétọ̀nà Babangida, nígbà tí àwọn náà máa rí ibẹ̀ yẹn last, wọ́n rí ní rírí wípé ó wà ní flat. Lánàá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé wọ́n ti ṣe kinní yẹn. Òru ọ̀gànjọ́ ni wọ́n pè mí pé wọ́n fẹ́ ṣe state government. Afa Jamiu Fọlọ́runṣọ́, ó sọ ọ̀rọ̀ sí àwọn bàbá wa ní ilẹ̀ Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ mi ti rí sàárè yìí, á eléyìí ọba àmú tó. Táwọn náà bá wo sàárè méjèèjì yìí, èwo ló súnmọ́ tá àti máa rí jù láwùjọ tàwa Yorùbá? Tẹnìkan bá kú, bóyá former governor ní láwùjọ tiwa, bọ́pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń sì míì tí máa ga jù eléyìí lọ. Tàbá sì wà àwọn bòmíì, ò ní síra wọn. Former president ní o nínú ayé tájọ wà yìí, tá a bá níta ló wò jù lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run nìkan lẹni tí òun ló mẹni tí ó ga jùlọ, ẹni tó dáa jùlọ lọ́dọ̀ wọn. Àmọ́ nínú ayé, tá a bá ní kéèyàn dupò méjì, ọba ìlú kan àti kéèyàn jẹ́ president fún gbogbo orílẹ̀-èdè, èwo lè yóò mú? Ẹ wá wo bí wọ́n ti ṣe sàárè tiwọn. Bí wọ́n tiẹ̀ padà tún ṣe nǹkan míì, kò ní jọba yìí. Èwo lẹ́yìn rí tó jọba yìí láwùjọ tiwọn? Kí ló wá dé? Ìgbà tí bàbá wa yìí kú, ariwo tí ń lọ, inú tiwa ń dùn, inú tọ̀pọ̀lọpọ̀ àwa ń dùn wípé adúpẹ́ lọ́dọ̀ Allah, ọba tí ó lo bàbá wa yìí sípò jẹ́ mùsùlùmí, wọ́n ráyé ṣe, wọ́n wá tán lórí jíjẹ́ mùsùlùmí. Mo tún wá kọ́ màkọ́ sí fídíò àfa kan, kọ́lọ̀ bá ń ṣe dáadáa fún wọn. Àfa náà fọwọ́ gbáyà pé àwọn làwọn wẹ̀ wọ́n lílànà ẹ̀sìn. Gbogbo tí ó bá sì máa ṣẹlẹ̀ lẹ́yìn ikú wọn kò ní tayọ lágbègbè tẹ̀sìn. Kí ló wá dé? Pẹ̀lú bí wọ́n ti ṣe yìí, inú tèmi dùn gbà tí mo rí fídíò yẹn pé ìtumọ̀ ẹni pé àwọn tí wọ́n súnmọ́ bàbá wa yìí jùlọ, àjọjá sí pé wọ́n lísìn sáwọn àfa sọ wá dáa káwọn èèyàn máa bárú fídíò báyìí pàdé láwùjọ tiwa, kí wọ́n máa rò lẹ́nu pé alaysa minkum rajulun rashidun. Láwùjọ tiwa, tí former governor bá kú, ẹ̀wù bí wọ́n ti máa sábà ṣe sàárè wọn. Owó tí wọ́n fi ṣe eléyìí, ǹjẹ́ kò tó láti lè fi gbẹ́bọ̀ òkọ́ máa jẹ́ ládàá fún bàbá wa? Èèyàn pàtàkì ni wọn, kò nídìí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí sàárè wọn báyìí. Èèyàn lè ẹni tí yóò fi kẹgbẹ́ wọn láwùjọ wa lágbègbè ẹ̀sìn sẹ́ni. Nígbà tí àwọn àbọ̀rìṣà sọ pé tí wọ́n ní tí ẹ bá ti pèrè lábọ̀rìṣà, kò sí tí ò lè ṣẹlẹ̀, àní dá sí. Àmọ́ bí ẹ bá ti lè pèrè pé mùsùlùmí lòun, àfi ká gbìyànjú ká kọ́lé ti ara wa. Tá a bá fẹ́ rí pé ní téèyàn fẹ́ máa ṣe kò fẹ́ lọ nílànà ẹ̀sìn, tí ẹ bá ti fẹ́ kílèmọ̀ pé mùsùlùmí lòun, ó lófin o. Torí pé nílànà ẹ̀sìn sí wa, àdìsí tí Jábìrì bóni Abdullahi radiyallahu anhu gbà wá, àdìsí náà wà nù sọ́yìn Muslim, àdìsí náà lálàáfíà parí. Ànábì sọ pé náà Rasulullahi sallallahu alayhi wa sallam an yujassa al-qabr. Ànábì sallallahu kọ̀ fún wa gbogbo èròjà tó máa fi mọ́lé, cement ní mọ́bùrù, gbogbo tí wọ́n máa white cement ní gọ́ọ̀mù kan ní, àgbọ́dọ̀ ìjẹ́sì sàárè, àgbọ́dọ̀ dánwò wọn yóò fẹ́ adá alẹ́, àgbọ́dọ̀ jòkólé, ìyẹn tẹ̀ tó burú jù wọn yóò gbọ́dọ̀ alẹ́, àgbọ́dọ̀ mọ nǹkan kan lórí sàárè, mọ́sálásí ní ilé ìjọsìn kan ní ká mọ nǹkan báyìí, àgbọ́dọ̀ kọ́ nǹkan sí ara sàárè. Pẹ̀lú bí wọ́n ti ṣe yìí, inú tèmi dùn gbà tí mo rí fídíò yẹn pé ìtumọ̀ ẹni pé àwọn tí wọ́n súnmọ́ bàbá wa yìí jùlọ, àjọjá sí pé wọ́n lísìn sáwọn àfa sọ wá dáa káwọn èèyàn máa bárú fídíò báyìí pàdé láwùjọ tiwa, kí wọ́n máa rò lẹ́nu pé alaysa minkum rajulun rashidun. Láwùjọ tiwa, tí former governor bá kú, ẹ̀wù bí wọ́n ti máa sábà ṣe sàárè wọn. Owó tí wọ́n fi ṣe eléyìí, ǹjẹ́ kò tó láti lè fi gbẹ́bọ̀ òkọ́ máa jẹ́ ládàá fún bàbá wa? Èèyàn pàtàkì ni wọn, kò nídìí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí sàárè wọn báyìí.
Ṣe rí advice mi ní àsìkò yìí fún gbogbo àwa àfáà tí a wà lórí social media: gbogbo ohun tó bá kọjá ní ọ̀dọ̀ wa kọ́ ló yẹ ká máa dá sí. Gbogbo ẹ̀kọ́ ló yẹ ká máa dá sí. Tá a bá dẹ̀ máa dá sí, ó yẹ ká máa apply nǹkan tọ́lọ́wọ́n bá ní ká máa lò: ud'u ila sabili rabbik bil hikma wal mau'izati hasana. Ká máa lo wisdom, ká máa apply wisdom lórí ọ̀rọ̀ tá a bá fẹ́ pe àwọn èèyàn sójú ọ̀nà títọ́ lọ́hùn. Ọ̀rọ̀ Àwùjalẹ̀ bẹ́ẹ̀rẹ̀ Àwùjalẹ̀ tó lọ yọ jáde, jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kì í máa dúró síbi tó ṣe pé ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá wà, èyí tí ẹ máa máa wà ní wípé kẹ́ ẹ ṣáà rí àṣìṣe tẹ́yin fẹ́ lò láti fi ṣe àtakò? Because n tó jẹ́ kí n kọ́kọ́ sọ bẹ́ẹ̀, torí pé mo sọ pé a ti study fídíò yẹn dáadáa, mo study ẹ̀ dáadáa. N tó jẹ́ kí n sọ wípé ibi mistake ni àfa yìí dúró sí, òun náà ni wípé ó mọ circumstances tó surround nǹkan tí à ń sọ lọ́wọ́ yìí. Tá a bá lè achieve nǹkan tá a achieve yẹn, kò yẹ kí ó tún jáde láti sọ̀rọ̀ eléyìí. Ẹlẹ́ẹ̀kejì, àáfàá ní alaysa minkum rajulun rashid. Ǹjẹ́ o mọ àwọn tó ń sọ, tó ń takò ọ̀rọ̀ bá bàbá wa Chief Imam of Ijebu Land àti Imam ọba Dr. Zikiru Kayode Adétọ̀nà Mosque? Àwọn ni wọ́n ń supervise gbogbo nǹkan tí èmi ń ṣe. So àwọn ni Wọn ò ní àwọn ni kò sí pé ok ló wá ń lò pé alaysa minkum rajulun rashid. Ṣé o mọ ìtumọ̀ ẹ̀ ní èdè Lárúbáwá? Ìtumọ̀ ẹ̀ ní èdè Lárúbáwá ni pé ṣé kò sẹ́ni tó ní làákàyè láàrin yín? Afáfọlọ́nṣọ́ kò dùn mí onírú lecture tó ẹ ṣe ń jò ní nípa Ànábì sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kẹta, nítorí pé ẹni tó bá mọ̀ ìpín wọn máa jókòó, wọ́n máa analyse fídíò òun, ó ń láti wà very very careful, ó ń láti máa apply in tí Ọlọ́run bá sọ nínú gbogbo fídíò ẹ̀. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní gbogbo ohun tí a rí tẹ́ ṣe yìí, ó fi hàn yìí pé ẹ̀yin àáfàá tẹ wà ń bẹ̀ yẹn, ẹ̀ ń dẹ́tí sí àwọn àáfàá. Subhanallah, ẹ̀ ń dẹ́tí sí àwọn àáfàá. Tó kò sí àáfàá ní Ìjẹ̀bú, ẹ̀yin nìkan làáfàá. Kò sí àáfàá ní Ìjẹ̀bú, àwọn ìṣàfàá. So yìí tá à ń gbọ́ lẹ́nu tiyín làwa ń lò, kì í ṣe ń tà ká, torí pé àwa ò lè ká. Ṣe rí tẹ bá ń ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní fẹ́ràn yín. Èèyàn máa ń béèrè ni kí èèyàn ó tó máa sọ̀rọ̀. Èèyàn máa ń béèrè kí èèyàn ó tó máa sọ̀rọ̀. Ìyẹn tó ń wò yẹn, state government ló ṣe é. Wọ́n ṣe é lóòrùn mọ́júmọ́, òru mọ́júmọ́ ni wọ́n fi ṣe ń tẹ̀ ń wò yẹn. Kódà bàbá Chief Imam, ńgbà tí wọ́n lọ síbi sàárè, sàárè yẹn wà gẹ́gẹ́ bí sàárè mùsùlùmí ní bó ṣe wà ní flat. Ńgbà tí bàbá Chief Imam máa débẹ̀, Imam ọba Dr. SK Adétọ̀nà Babangida, nígbà tí àwọn náà máa rí ibẹ̀ yẹn last, wọ́n rí ní rírí wípé ó wà ní flat. Lánàá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé wọ́n ti ṣe kinní yẹn. Òru ọ̀gànjọ́ ni wọ́n pè mí pé wọ́n fẹ́ ṣe, state government. Òru òru mọ́júmọ́ yẹn náà ni wọ́n fi ṣe tó wà ń bẹ̀ yẹn. Jọ ń torí tọlọ́hun, ṣé o gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Alukur'an ni? Afáfọlọ́nṣọ́, ọ̀rọ̀ Ọlọ́run nínú Alukur'an, nínú Suratu Nahal, Quran 16 verse 106, Ọlọ́run ọba ní man kafara billahi ba'da imanihi. Àwọn tí a lè sọ wípé àwọn eléyìí ò mọ ohun tí wọ́n ń ṣe làwọn tó ṣe wípé àwọn tí wọ́n ṣe tí wọ́n di aláìmọ̀kan, tí wọ́n ò gba Ọlọ́run ọba gbọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti wà lórí ìgbàgbọ́, lẹ́yìn ìgbà tí wọ́n ti wà lórí ìgbàgbọ́. Ṣùgbọ́n àwọn kan wà ó, exceptional ní ọ̀rọ̀ tiwọn, illa man hukriha wa qalbuhu mutma'in bil iman. Àwọn tó ṣe wípé circumstances ló gbélé wọn lórí, ṣùgbọ́n nínú ọkàn wọn ìgbàgbọ́ yẹn jókòó síbẹ̀. Afa Obama lò ó fún wa ní ìlú Ìjẹ̀bú pé alaysa minkum rajulun rashid. Ọ̀rọ̀ àbùkù ni, èèyàn kì í sọ bẹ́ẹ̀. Ah ah, alaysa minkum rajulun rashid, ó tóbi púpọ̀ jù láti lò fún àwọn bàbá tiwa níjẹ̀bú. Àwọn ìṣọ́ máa lè tí ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Gbogbo ń tá a dúró tá a ṣe yìí, ìlú wo ni ìlú ẹ̀ ti lè ṣẹlẹ̀ tẹ́ ti lè máa jáde máa gbórí síta ní ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀? Mélòó nínú yín ló ń bá àwọn olówó ìlú yín, ló ń bá àwọn ọba ìlú yín, ló ń bá wọn ṣe papọ̀ tí ẹ lè rí irú ẹ̀ ṣe lọ́dọ̀ títí yín? Torí náà, man kana yu'minu billahi wal yawmil akhir, ẹnikẹ́ni tó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó sì ní ìgbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, falyaqul khayran aw liyasmut. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, alhamdulillahi rabbil.